Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this.
Èèyàn kan ní ìpè lẹ́ẹ̀kan sí. Èèyàn kan náà ní iṣẹ́ ìrí wọn lẹ́gbẹ̀ẹ́ mi. MC Tommy tọ́pù ẹ̀ lẹ́bi máa ṣèbù ẹ o. 081, all colleagues and business partners and friends, all colleagues and friends, please. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí 08174684468. Dájú ògògó tẹ́ bá kọ́ nọ́mbà yẹn lẹ̀, èmi àti yín máa ní pọ́blẹ́mù ńlá o. Alright, ṣáà lè round up báyìí, ó yẹ máa bọ̀. Come forward, please, come forward. Our celebrant, please. Prince Oluwakemi. All right, we're moving straight down to the donation.
Okay.
Àmọ́ mi láìdé Bákàrè, ẹ̀fẹ́ yẹ wọ́n sẹ́tì. Rárá o, àdájú ògógó. Mo ríṣẹ́ yín sà, ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ eléré mà ló ń bẹ níbí. Ẹ wo gbogbo ènìyàn jàǹkànjàǹkàn ní ọ̀hún. Dádì ògógó kan ń bọ̀ lé àárín wọn o. Ẹ ṣàánú ajé ọkọ̀ ẹ̀yìn tèmi. Npa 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 npa. Mọ̀mí Sàláwà Àbẹ̀ní níbo ni ẹ wà o? Ẹ súnmọ́ wa níbí kí ẹ wá bá wa ya fọ́tò. Ẹ ṣàánú ajé ọkọ̀ ẹ bọ́ síwájú. Ẹ jọ kò sí àkókò, ẹ jẹ́ àlè ṣe kíá. Olómìdé Martins gan ń bẹ níbí. Ó dẹ̀ wá lọ sápamọ́ láti ẹ̀kọ́. Owó mi dà ó wà lọ́wọ́ rẹ fún mi o. Ẹ ṣàánú ajé ọkọ̀ ẹ̀yin olówó. Mercy Àyígbé, kí ni mo ṣe tí mò ń sọ̀rọ̀ láti ẹ̀kan tí yóò fún? Owó mi dà fún mi ní owó. Please, that's okay, that's okay. Mommy Mercy Aigbe, Olumide Martins, my money, money, money. As you are leaving that place, kindly hold your purse, put your hand inside. Ẹ wá sọ síbẹ̀ pé àpò mi ò ní gbẹ o. Ẹ sọ sínú pọ́ọ̀sì yín pé àpò mi ò ní gbẹ o. Ẹ wá máa yọ owó gidi jáde kí ẹ sọ síbí. Thank you very much. That's all. That's all for the photo section. That's all. Ẹ má gbèsè sórí wáyà, ẹ ṣàánú mi. Yeah. All right. Please, all the medias, please mind the wire. Take your leg. Gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀, muscle, gbẹ́sẹ̀. Owó kan wà lọ́wọ́ yín tẹ́fẹ́ fún mi sà. Ẹ sà, ẹlẹ́fẹ́ rí mi lẹ́ẹ̀kan. All right. Thank you very much. We're moving straight down to the donation. No time to check time. No time, no time, no time. Okay, let's welcome one of our own actors. I love this man. He's so good in the industry. Please, let's welcome Daddy Yomi Fabiyi. Daddy Yomi Fabiyi, please, where are you for the donation? Put your hands together for Yomi Fabiyi. Sir, you don't go pass all this thing wey you dey do. You said they wear pencil.
Jọ̀ọ́, mélòó lọ́jọ́ orí mi? Mélòó lọ́jọ́ orí mi tó fi daddy kú? Ah, gbogbo ọ̀yọ́ sáfẹ́ Ṣo wish pé kí n pẹ́ láyé? Ó wish pẹ́ láyé.
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, yọ daddy kúrò lórúkọ mi. Ṣé nọ́mà?
Èwo ni kí n yọ ní gbogbo lẹ́tà? Mi ò lè yọ gbogbo ẹ̀ tán. Ṣé ìyọ dì ibẹ̀ kúrò àpò adi? Adi.
It's all right. Ladies and gentlemen, right about now, we're going straight to donation. Àsìkò tí fóònù ẹlòmíì ò máa máa ring lélẹ̀. Fóònù mẹ́rin ẹlòmíì kó wá. Gbogbo abẹ́rẹ́ sí ring lásìkò tá a dé yìí. But to be honest with you, I am seeing some faces here. Ọkàn mi dẹ̀ balẹ̀ pé gbogbo ibi tí wọ́n bá ti ń ṣe nǹkan tó dáa, that is where you see them. A tún pàdé lẹ́lẹ́kejì. His Excellency, His Royal Highness, Your Majesty, Olúayé Káfàtà, High Chief Alhaji King Wasiu Ayinde Marshall. I recognize your presence, sir. Láàárín ọ̀sẹ̀ kan tún ti pàdé. Alhaji, ó dàbò oníṣẹ́ tó lọ fẹ́ kẹ́ jẹ́ sí life mi. Mi ìmọ̀ bó ṣe ṣẹlẹ̀ last week. Mo ti gba dọ́là lọ́wọ́ Alhaji Wasiu Ayinde gbẹ̀yìn. 6 months ago ni mo dẹ̀ rán wọn létí ní last week tí mo lọ ṣe MC tí wọ́n wà ń bẹ̀. Wọ́n ní dúró, mi mọ́ bó ṣe sàsíbi tí mo lọ. Àmọ́ lẹ́nìí, àwọn adájọ́ wà ń bí, my colleagues, ẹjọ́ ẹ̀ẹ́dù career mi, ẹsẹ̀ mo fi rìn débí. Before I go further, if you are the owner of this phone, fóònù yóò ní registration number. Àbá péré àbáríkà pé registration number ẹ̀. The owner of this Apple phone, lost but found, lost but found. Ẹni tó bá ní fóònù yìí kó wá rí mi, ká lè ṣe ká ṣe business. Let me use this medium to recognize the presence of everybody seated here. I can't start mentioning names. I have all my colleagues, my fathers and mothers in the industry. All of you, you are all welcome. Àmọ́.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.